I'm serving big God, oh, He's always by my side. I'm serving big God, oh, He's always by my side. I'm serving big God, oh, by my side, by my side. I'm serving big God, oh, He's always by my side. Yes o, yes o, ẹ̀yin olólùfẹ́ mi tó ń wò mí nílé lóko lẹ́yìn odi. Ṣé àlàáfíà ni mo bá gbogbo yín? Ọ̀dẹ̀ òdùn bí? Mo wá gbàládùá fún gbogbo ojú tó ń wò mí lénìí pé ìbànújẹ́ ó kéré ó tóbi kò ní yà lọ́dẹ̀dẹ̀ ẹnìkankan wa lágbára Èdùmàrè. Ìbànújẹ́ ó kéré ó tóbi, ẹ ṣàmì àdúrà, kò ní yà lọ́dẹ̀dẹ̀ ẹnìkankan wa lágbára Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀ ni etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di lágbára Èdùmàrè. Èmi ọmọ yín náà ni Ẹlẹ́ẹ̀lẹ́ Global. Ìròyìn kékeré tí mo gbọ́ ni mo ní kí sáré wá fi tó ẹ̀yin lólùfẹ́ mi létí. Bẹ́ẹ̀ kú ti ṣe mọ̀ wípé èmi náà ni mo promise yín nǹkan tó bá ti ń jáde, tó bá ti ń tó mi létí, àbí any information tó bá ti tẹ̀ mí lọ́wọ́, mi ò ní hesitate láti wá fi tó ẹ̀yin olólùfẹ́ mi létí, torí pé kí ni, ẹ̀yin náà ni ìdùnnú mi, ẹ̀yin ni ayọ̀ mi. Tí kò bá sí ẹ̀yin, kí ni mo wá ṣe lórí social media? Ọlá yín náà ni mò ń jẹ, ìdùnnú yín náà ni mò ń jẹ. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí n máa rí yín pẹ́pẹ́pẹ́. Ọlọ́run á jẹ́ kí n máa rí yín pẹ́pẹ́pẹ́ lágbára Èdùmàrè. Wọn ò ní fẹ́ nìkankan ṣàwátì nínú gbogbo ojú tó ń wò mí lágbára Èdùmàrè. Yá ìròyìn tí mo ní kí sára fún yín náà ni pé lórí ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí, àwọn ni wọ́n send message sí gbogbo àwọn olólùfẹ́ wọn tó wọ́n ní kí n bá wọn deliver ẹ̀. So mo wá ní tó máa jẹ́ iṣẹ́ tẹ́ ẹ rán mi, kódà gan máa tún jẹ́ ju bẹ́ẹ̀ ṣe rán mi lọ. Alhaji Hamzat Oríyọmí ni o, àwọn ni wọ́n send message sí gbogbo àwọn olólùfẹ́ wọn pé gbogbo ẹ̀yin olólùfẹ́ Alhaji Hamzat Oríyọmí, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ fi ọkàn balẹ̀, kẹ́ ẹ má fòyà, kẹ́ ẹ má ṣojo, kẹ́ ẹ má dọkàn rú, kẹ́ ẹ má ṣọkàn láàrẹ̀. Wọ́n ní àwọn ti dé. Wọ́n ní kódé kódé là ń tàkòtò, àwọn ti lọ, àwọn ti dé. Bó tiẹ̀ ti lè jẹ́ wípé èrò ọ̀tá ni kí àwọn lọ káwọn má dé, àmọ́ Ọlọ́run ju ọ̀tá lọ. Ah, lágbára Ọlọ́run, gbogbo ojú tó ń wò mí yìí, Ọlọ́run á gbé yín lékè gbogbo àwọn ọ̀tá yín. Ọ̀tá ìdílé ìyá, ọ̀tá ìdílé bàbá, ọ̀tá ibi iṣẹ́, ọ̀tá tó ń ṣe bí ọ̀rẹ́, àwọn afojúfẹ́ni, afọkànfẹ́ni, ọba mi Èdùmàrè á gbé gbogbo yín lékè wọn lágbára Èdùmàrè. Ọ̀tá ò ní borí yín o, torí ọ̀rẹ́ wà nú ọ̀tá, ẹ̀gbọ́n wà nú ọ̀tá, alábàágbé wà nú ọ̀tá, kódà ọ̀gá abiṣẹ́, ará abiṣẹ́, wọ́n wà nínú ọ̀tá. Wọ́n á dẹ̀ máa fojú fẹ́ yín, wọn ò dẹ̀ fọkàn fẹ́ yín lágbára Èdùmàrè. Gbogbo àwọn ojú tó ń wò mí yìí, Olúwa gbé yín borí àwọn ọ̀tá yín lágbára Èdùmàrè. Yá àwọn náà ní ká sọ fún yín wípé kẹ́ ẹ fọkàn balẹ̀, kẹ́ ẹ má dọkàn láàmú, pé àwọn ti lọ, àwọn ti dé, pé dídé tí àwọn wá dé yìí, wọ́n ní kẹ́ ẹ má rò wípé bóyá tó bá yẹ pé Alhaji Hamzat Oríyọmí wà nílé ni, irú ẹni tó yàn mí jẹ yìí kò mà ní yàn mí jẹ gbé. Wọn làwọn ti dé, ẹgbẹ́jọ́ yín wá. Tó bá yẹ pé Alhaji Hamzat Oríyọmí wà nílé ni, irú ẹni tó gbowó lọ́wọ́ mi, tó fi jìbìtì gbowó lọ́wọ́ mi, kò mà ní lè rí dánwò. Wọn náà wọ́n ti dé, ẹgbẹ́jọ́ yín wá. Wọ́n wá ní dídé tí àwọn dé yìí o, wọ́n ní àwọn dé tológun tológun, àwọn dé tẹ̀ṣọ́ tẹ̀ṣọ́. Kódà bóyá ẹ̀yin kan ti ń wò wípé dídé tàlàjà Hamzat Oríyọmí dé yìí, gbogbo nǹkan tó ń ṣe kò ní lè ṣe mọ́. Wọ́n ní irọ́ ni o. Wọ́n ní kàkà kó sàn lára yá àjẹ ti tàwọn, wọ́n ní gbogbo ọmọ ló fi ń bóbìnrin o, tẹ́yẹ wá ń yí wọnú ẹyẹ. Wọ́n ní tó bá jẹ́ pé méjì làwọn ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n ní méjì yẹn ti di márùn o. Bí mo ṣe gbọ́ message lẹ́nu Alhaji Hamzat Oríyọmí, mo wá dúró báyìí, mo wá ń wò báyìí pé àkàndé èèyàn, tó bá sọ pé àkàndé èèyàn, Alhaji Oríyọmí Hamzat òun ló yẹ kó máa pè bẹ́ẹ̀. Mo wo máa náà títí títí tí mo wò pé irú ẹ̀dá wo leléyìí? Tó bá yẹ pé lómi ní irú nǹkan tó ṣẹlẹ̀ sí yẹn ṣẹlẹ̀ sí, ó lè tibẹ̀ jáwọ́ kúrò nínú oore finally, kó lóun ò ṣoore mọ́. Ó lè tibẹ̀ sọ pé wo ó tó gẹ́ alùbàtà kì í dárin. Kàkà kó sàn lára yájẹ, gbogbo ọmọ ló fi ń bóbìnrin o.
Kódà wọ́n ní bí àwọn ṣe ń bọ̀ ní ọ́fíìsì lénìí, wọ́n ní gùjẹ̀ ní ìyá kan ti dúró dè àwọn ní ẹnu géètì àwọn tó gbọ́mọ dání. Kí ni ìyá yìí gbọ́mọ dání wá ṣe? Wọ́n ní the next thing tójú àwọn àtìyá yẹn máa ṣe mẹ́rin báyìí, wọ́n ló kọ̀ na ọmọ sáwọn ni. Ó na ọmọ sí Alájí ẹgbà ọmọ yín náà ni. Wọ́n náà wọn ọmọọṣẹ́ àwọn tó tiẹ̀ wà pẹ̀lú àwọn fẹ́ máa lé. No, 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 ẹ má lé o, ẹ má lé, ẹ má lé, ẹ má lé. Èèyàn gbọ́mọ fún mi, ẹ̀dẹ̀ fífẹ́ máa lé ọmọ mi náà ni. Ó ti kúnnú àwọn ọmọ títí mò ń tọ́ náà nìyẹn. Ṣé ẹ ti rójú ayé? Ṣé ẹ ti rójú ayé? Ṣé ẹ ti rí message tí máa yẹn mú jáde mẹ́ẹ̀ pé definitely àwọn kan ti ń dúró dè wọ́n pé, ah, Alhaji Hamzat Oríyọmí ló lè bá mi yanjú ìṣòro yìí. Ah, Alhaji Hamzat Oríyọmí, ibi tó wà yìí, ṣé ó máa lè máa ṣe nǹkan tó ń ṣe fún amọ́ báyìí? Ṣé ẹ rí pé message yẹn ti wá jáde mẹ́ẹ̀ pé kọ́ máa ròyìn pé bóyá àwọn ò ní ṣe mọ́ o? Oore continue, oore ṣe kí ni? Oore continue. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share message. It's a very fantastic message and very important message. Nǹkan tí mò ń sọ fún yìí, àtẹnu Alhaji Hamzat Oríyọmí òun ló ti jáde o. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá rò pé bóyá oore ti tán, irọ́ o, oore ṣe bẹ̀rẹ̀ ni o. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ náà ni mo tún bẹ̀ yín, ẹ bá mi share fídíò yìí, bẹ́ẹ̀ ṣe máa bá mi share, iná ò ní tán wọ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wà subscribe, ó yá, kílẹ̀ ń dúró wò, ẹ bá mi subscribe kájọ máa fi ètò yìí jẹ̀gbádùn. Message ni mo tún wá mú wá fún yín náà. Tẹ́ ẹ bá share yín sìn, á kárí gbogbo ibi tó yẹ kó kárí. Àwọn tó ti ń nírẹ̀wẹ̀sì ọkàn pé, ah, Alhaji Hamzat, tá a bá dọ̀dọ̀ ẹ̀ ń sìn yìí, ó lè má fẹ́ ṣe kíní mọ́ látàrí nǹkan tó ti ṣẹlẹ̀ sí. Alhaji Hamzat ní ẹ máa bọ̀, ẹ máa gbé ṣòro yín bọ̀. Àwọn kọ́nà wọn máa ṣe. Ọlọ́run ọba, ọba òkè, òun ló máa bá yín ṣe. Ọlọ́run ló máa ń bá ẹ̀dá tán ìṣòro. Ẹ máa gbé ṣòro yín bọ̀ wá sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run á bá yín tán. Wọ́n wá send gbogbo greeting wọn sí gbogbo àwọn olólùfẹ́ wọn, látòrí gbogbo àwọn ọmọ Ìbàdàn títí dórí gbogbo ọmọ Ìjẹ̀bú, títí dórí gbogbo ọmọ Èkó, títí dórí gbogbo ọmọ Ìlọrin, títí dórí gbogbo ọmọ Ẹ̀gbá, títí dórí gbogbo gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Wọ́n send greetings wọn pé àwọn dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín, fún àdúrà yín. Ẹni tó lè gbàdúrà ó ń gbàdúrà, ẹni tó lọ orí òkè lọ sórí òkè lórí títí wọn yìí náà dẹ̀ ni. Àwọn tó lè wá visit wọn, wọ́n wá visit wọn. Àwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá láti ilẹ̀ Nàìjà títí dókè òkun. Wọ́n náà wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ṣé ẹ kúkú mọ̀ nígbà míì wípé tí nǹkan ò bá ṣẹlẹ̀, èèyàn ò kí ń mọ ẹni tó nífẹ̀ẹ́ èèyàn? Òun ló mú àwọn àgbà pòwe pé wọ́n ní ká dijú, ká ṣe bí ẹni kú, ká wo ẹni tí ó sunkún ẹni, ká bùrìbùrì, ká fẹsẹ̀ kọ́ gbàù, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Irú nǹkan tó ṣẹlẹ̀ sálàjì Hamzat Oríyọmí yìí, tí ò bá ṣẹlẹ̀, Alhaji Hamzat Oríyọmí fúnra ara wọn, wọn ò ní mọrú èèyàn táwọn gan jẹ́, wọn ò ní mọrú ipò tọ́lọ́run tò wọ́n sí, wọn ò ní mọrú ògo àti iyì tọ́lọ́run fún wọn, wọn ò ní mọ irú àwọn èèyàn tó wà lẹ́yìn wọn. Ah, Alhaji Hamzat, wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì wọ́n. Àwọn léèyàn nìyí, àtọmọdé àtàgbà, àtọkùnrin àtobìnrin. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. On behalf of Alhaji Hamzat Oríyọmí, a dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà tó dúró tì wọ́n. Wọ́n ní ìgbà ṣòro là ń mọ̀ rẹ̀, ìgbà ṣòro òun là ń mọ̀ rẹ̀. Kò ń ṣègbà tá a bá jọ ń jẹ bisikíìtì, tá a jọ ń jẹ rice, tá a jọ ń mutí nínú kọ́ọ̀pù kan náà, òun lọ rẹ̀. Tí ṣòro bá dé, ìyẹn la máa mẹni tó nífẹ̀ẹ́ ni. So greeting yìí wá látọ̀dọ̀ Alhaji Hamzat Oríyọmí fún gbogbo ọmọ Yorùbá pátápátá jákèjádò gbogbo Nàìjíríà títí dé òkè òkun. Wọ́n ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ yín. Àwọn dúpẹ́ lọ́wọ́ yín pé àwọn ti dé o, àwọn ti dé, iṣẹ́ tí wàá di double. Kódà single náà wọ́n ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Now ó ti wá di double, pé ohun táwọn tún rí nínú Agodi, ó tún jẹ́ kí àwọn, ó tún motivate àwọn tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Abá Alhaji Hamzat Oríyọmí dúpẹ́ pé wọ́n lọ re, wọ́n bọ̀ re, wọn ò bá lọ. Ọ̀tá fẹ́ kán bá lọ ni, Ọlọ́run ò dẹ̀ gbà fún wọn. So ẹ̀yin tó nífẹ̀ẹ́ mi, a ò ní rí jù báyìí lọ lórí ọ̀rọ̀ Alhaji Hamzat Oríyọmí. Message tí wọ́n rán wa òun náà ti deliver yìí. Tí n bá tún ní any information tí mo tún wá fẹ́ fún yín, máa mú wá fún yín. Ire o,